Ilẹ̀ Russia laago ìkìlọ̀ fún ECOWAS lórí ìdìtẹ̀gbàjọba Niger. Látàrí awuyewuye tó bẹ́ sílẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ ìdìtẹ̀gbàjọba tó wáyé lórílẹ̀‐èdè alámúlétì wa Niger àti ìpinnu àjọ àwọn orílẹ̀‐èdè ìwọ̀-oòrùn ilẹ̀ Áfíríkà tí wọ́n ṣe ẹgbẹ́ Economic Community of West African States (ECOWAS) láti gbé ìgbésẹ̀ ológun lòdì sáwọn sójà tí wọ́n gba ìjọba Niger ọ̀hún. Orílẹ̀-èdè Russia ti bẹ̀rẹ̀ sí laago ìkìlọ̀ fún àjọ ECOWAS àti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu létí pé kí wọ́n má ṣe dán an wò pé àwọn yóò lọ́ọ́ kógun ja àwọn adìtẹ̀gbàjọba ilẹ̀ Niger ọ̀hún. Wọ́n ní àbájáde rẹ̀ kò ní í so èso rere kan fún gbogbo àgbègbè ilẹ̀ Sahara àti Sahel, èyí tí ọ̀pọ̀ orílẹ̀-èdè wà títí kan Nàìjíríà àti Niger. Nínú rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Niger, níbẹ̀ ni wọ́n ti ṣèkìlọ̀ pé wàhálà tí kò ní tán bọ̀rọ̀ tó sì lè di egbò àdáàjinná ni yóò tìdí rẹ̀ yọ tí àjọ ECOWAS bá fi ṣàkọlù sí ìjọba ilẹ̀ Niger. Wọ́n ní níṣe nírú ìgbésẹ̀ ológun bẹ́ẹ̀ yóò dabarú gbogbo nǹkan lágbègbè ọ̀hún. Tóyọ̀sí Adésínà ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ amóhùnmáwòrán Wisdom Yard.